Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àánú á máa dìde fún wọn lágbára Ọlọ́run. Thank you.
Causes by the U.S. government due to allegations.
Is Nigeria indeed on the path to recovery like the government of the day?
And gave me better
And so on. It's a very good indicator of how well whole.
During your campaign. This is an opportunity for you.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n fi African deja vu sílẹ̀ jàre. Deja vu, if you are there, make a comment, please. Deja vu. Ìwọ ti pè, jẹ́ n pẹ́ padà. Deja vu. That is that about that. D D ja. Mo ní nọ́mbà. Deja vu ni mò ń pè yìí o.
Bóyá ó dẹ̀ busy àbí kó ti wà lẹ́nu iṣẹ́.
Ó dẹ̀ ring. Tó mi tiẹ̀ tí ì rí online látàárọ̀, mi tí ì rí pẹ̀lú wa látàárọ̀.
JK International, you welcome on board.
So now, tó bá pè mí padà, ó ti send nọ́mbà. Rà kó ti send nọ́mbà yẹn sí mi. Nígbà mo ti bá woman yẹn sọ̀rọ̀. Ẹ lè wà online now.
Please let's power tap. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èèyàn wa, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́. Since ta ṣì wà ń bí ta ṣì ń cash cruise wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap. God bless you as you doing that. Ẹ ṣé gan.
Hello ma.
Hello.
Hello ma.
Hello.
Ṣé wàá pa?
Ẹ ra sà, sàmúlò lẹ́kùn sá o.
Wa aleykum salam.
Àdúpẹ́ sá o.
Èwo lẹ ṣe?
Ẹ ra sà.
Ṣé ẹ rántí mi?
Ọlọ́run ní o.
Mo ní ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ ni sà.
Alright. Èmi ni mo tún wá mo Ẹ̀hẹ́, orí show ni mo wà, mo ti ń pè yín o, ìta gbangba la wà tí mo ti ń pè yín báyìí.
Mo rántí yín dáadáa sà.
Because public ni mo máa ń bá deal.
Okay, sir. Okay, sir.
Ó yẹ yín. So mo ní because any everything ní láti transparent, so ẹ ti get torí àwọn fans mi. So now
Okay, sir. Okay, sir.
ẹ̀yin lẹ́ni ẹ máa ń bá wa ṣe Nàìjíríà bí láti lọ Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni, láti Libya lọ sí Nàìjíríà.
Ok, now èló lẹ máa bá wa ṣe? Èló lẹ fẹ́ bá wa ṣe?
Ṣẹ́rí, mi ní parọ́ fún yín, ẹ lè béèrè ní gbogbo Libya. Tẹ́lómi bá fẹ́ ṣe ticket tó máa fi padà lọ sílé, ẹlòmíì wọ́n máa ń gba 3,800 lọ́wọ́ ẹlòmíì, wọ́n máa ń gba 4,000 lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe ṣàlàyé ibi tẹ́ni yẹn wà, mo sọ wípé ẹ mú 3,500 Libya dinars, ẹ mú wá.
Ẹ no, mi ò mọ iye awo ò lè mọ iye èló ló jẹ́ náírà.
Máa ṣe Ẹ̀hẹ̀, ní náírà, tẹ́ bá fún mi ní 900,000 ní ìsinyìí, ẹni yẹn ó máa gba lẹ́bi sí, ẹni yẹn máa gba 100 dinar nínú 900,000. Ẹni yẹn máa gba change 100 dinar.
So ó dẹ̀ máa gbé dẹ́kọ̀.
Torí owó yẹn ó tún ti increase.
Ṣé ẹ máa gbọ́ ẹni sùn? Ẹ máa gbọ́, ẹ calm down, ẹ calm down. Ṣé àti ticket àti gbogbo preparation yẹn ní 900,000 tẹ́ sọ yẹn?
Everything, everything.
Ó dà, máa fún yín 900. Ó yá, ẹ lọ bá mi ṣe.
Okay, sir.
Ìgbà how long ló máa take?
Ó wá pẹ́ jù, àrírí ẹ̀rí after 3 weeks. Outing gbọ́dọ̀ jáde between 2 weeks. After 2 weeks, a máa cut the ticket one week.
Ẹ̀yin lẹ́ máa ṣe gbogbo ẹ̀ o, kì í ṣe pẹ́ nìyẹn o, kò mọ̀.
Inshallah.
Blogger lèmi o, blogger ni mí o, blogger ni mí o.
Mo mọ̀. Èmi mọ̀ pé blogger nìyí.
Ẹ̀hẹ́n. Mo ní sọ fún yín ni o.
Ẹ tó èmi gan náà mi ṣe nǹkan tórúkọ mi máa fi bàjẹ́. Ẹ lè lọ wo orúkọ mi lórí TikTok, Ọlọ́ládé Olúwaṣeun Tèmítọ́pẹ́.
All right. Ṣe bá ẹ.
Ẹ lè lọ wo orí Facebook too, Ọlọ́ládé Olúwaṣeun Tèmítọ́pẹ́. Ẹ lè lọ wo orí Instagram, Ọlọ́láṣeun Tèmítọ́pẹ́.
All right, ẹ ṣe gan. Tó ṣẹlẹ̀, ẹ send account.
Ẹ lè rán yàn lọ gan lọ sí Nàìjíríà embassy ní Libya. Ẹ gbà, ẹ bá wọn sọ̀rọ̀.
You're welcome. Hello?
Hello sir. Hello.
Báwo lọ̀dọ̀ ń ṣe wà?
Mo wà pa sir, ṣẹ wà?
Èmi ṣẹ̀dí láti embassy nsìn ni, so community chairman lèmi.
Ok. Community chairman.
Ṣe ẹ bá bèèrè nínú gbogbo Tripoli yìí ní Tripoli branch. I'm one of provost of Yoruba community.
All right. So a safe lọ́dọ̀ yín gbà yẹn, ó safe, obìnrin yẹn safe because àfẹ́ kán tún lọ ayájákẹ́ kán má lọ tún ẹni ẹlẹ́ni ta.
Ah. Tẹ bá anybody tẹ bá mọ̀lẹ́ embassy ẹ ní ẹni ẹ fẹ́ ṣe finance èèyàn kan pé rẹ̀ ní bàbá àlíà.
Ẹ sà, ẹ má bínú sà, ẹ bá mi béèrè question yìí bẹ́ẹ̀ ṣe ń bá wọn sọ̀rọ̀ yẹn sà, ẹ má bínú sà. Arábìnrin yẹn kò mọbì kankan, ẹ̀rù àtijáde ń bà. Ṣó possible pé tá a bá fáwọn lówó, ṣọ́ lè bá wa lọ síbi tóun wà, kọ́ dẹ̀ bá wa mú lọ síbi táwọn wà, ká mọ̀ wípé àwọn ló lọ mú á lè kò ní lè ṣìnà?
Ah, number one, ẹ̀rù ń bà àti jáde. Arábìnrin yẹn ò mọ anywhere, ẹ̀rù ń bà àti jáde. So bó ṣe fẹ́ dọ̀dọ̀ yín la fẹ́ plan báyìí.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ mọ tó ṣẹlẹ̀.
Yeah.
Hello?
Mo ń gbọ́ yín sà.
Tó bá yẹ pé ẹ̀rù ń bà láti jáde, ibi tó wà ẹ safe.
Yes, ó sì safe mi tó wà.
Ibi tó wà safe. Ẹ nǹkan tẹ́mi kàn ní lọ́wọ́ yín ni pé máa send àwọn details kan sí yín, kẹ́ni yẹn rí filẹ̀ kán send ẹ̀ sí yín, kán send ẹ̀ sí wa padà pẹ̀lú kán yà wọ́n ní fọ́tò eléyìí tó ti ṣe
Ẹ mọ ọkọ tó ṣẹlẹ̀, ẹ mọ ọkọ tó ṣẹlẹ̀. Tí n bá ti gba account number ẹ̀yin àti tí n bá ti gba account number ìyàwó yín, màá wá connect yín mọ, ẹ lè máa ṣàlàyé fún ẹ lè bá sọ̀rọ̀ direct, ẹ lè sọ nǹkan tó máa ṣe fún un láti fi lọ́kàn balẹ̀ yẹn ń kọ́.
No problem, kò sí wàhálà.
Ọ̀rọ̀ ẹ jẹ́ n báyàwó yín sọ̀rọ̀.
But tó bá yẹ pé wọ́n fẹ́ jẹ́ kí nǹkan ẹ tètè yẹ mọ̀, week yìí ń sin olójú lọ báyìí.
Ẹ no, a lè ṣe, ó ti bẹ̀rẹ̀ náà ni. Ẹ tí n bá ti fún ìyàwó yín lówó ń sìn, iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Ẹ tó bá yẹ pé nǹkan tí mo fi ń sọ náà nìyẹn, ẹ ní sùúrù sà. Ṣé ẹ gbọ́ mi?
Clearly.
Nǹkan tí mo fi ń sọ náà ni wípé at least picture wọn, details wọn kó tẹ̀ mí lọ́wọ́ lálẹ́, màá ṣe TC wọn jáde ní ọ̀la.
Ok, all right.
Èmi á fowó mi bẹ̀rẹ̀, màá fowó mi run ẹ̀, màá fi ṣe TC lọ́la tí màá forward TC yẹn jáde
Ẹ wá jẹ́ kí n tètè connect ẹ jẹ́ kí n wá tètè connect ẹ mọ́ ìyàwó yín, ká má waste time ńgbà yẹn. Ẹ jẹ́ ẹ ṣe gan sà.
Bọ̀dá láti èmi àti ìyàwó wọn ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ẹ ya ẹ mọ ìyàwó wọn.
Àti sọ̀rọ̀ tẹ́lẹ̀ àti diva.
Ẹ jọ, ẹ jẹ́ n bá ìyàwó yín sọ̀rọ̀ mọ́ sà.
Ok. Ìyàwó mẹ́lẹ̀.
Hello sir o.
Ìyá àlìyá.
Ẹ ti bẹ́ẹ̀ ni ẹ gan sọ̀rọ̀ rí, ẹ ti bẹ́ẹ̀ ni ẹ sọ, ó ní ẹ ti bóun sọ̀rọ̀ rí.
À ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni, mo ti bá wọn sọ̀rọ̀ rí, mo fi yé wọn pé yẹ̀ síbi tí wọ́n wà yẹn, tó bá yẹ pé wọ́n lè jáde síbẹ̀, kí wọ́n wá síbí.
Alright.
Wọ́n wá síbọ̀ gbà àwọn Àwọn èmi àtàwọn ọlọ́pàá la jọ ń gbé.
Ẹ send the account number yín.
Bọ̀dá Láti, bọ̀dá Láti.
Ẹ send account number yín, màá send the part of the money, pé màá send the 500,000 sí yín right now. Ó ti yé yín.
Okay, sir.
Bọ̀dá Láti, ẹ kọ́kọ́ dúró ná, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi mo wà ń bíbà yìí. Bọ̀dá Láti, ẹ má tí ì send owó sí wọn ná, ẹ dúró ná, ẹ jọ̀ọ́.
Alright.
Ṣẹ gbọ́ sà?
Alright, màá wá connect yín papọ̀, ó ti yé yín.
Okay.
Ẹ màá tún connect yín, màá pè yín tí bá yẹ tán.
Tó bá yẹ pé wọ́n bá lè jáde kúrò níbi tí wọ́n wà yẹn, tí wọ́n lè wá sí Tripoli ń bíbáyìí, kí mọ́tò gbé wọn láti Suara tí wọ́n wà wá sí inú ilé ọ̀dọ̀ mi bíbáyìí, wọ́n free. I have two children.
Alright.
So wọ́n free láti wá sí bíbáyìí.
Ó dẹ̀ make sense, ó dẹ̀ make sense.
No, rárá, no, ẹni yẹn, nítorí ibi tí wọ́n wà yẹn kò ṣe ẹgbẹ́ omi ni wọ́n ń gbé wọn lọ sí Italy tẹ́lẹ̀ ni. So tí wọ́n bá lè mọ̀ páwọn lè wá, kò sí nìkan.
Lẹ́yìn three five yẹn, tí màá bá wọn ṣe everything. Ó kù 150 dinar tó máa san ní airport.
Ní airport, owó immigration.
Alright.
Airport náà ti máa san yín.
Ẹ ṣé gan ma, màá get back sí yín, mo máa expect message yín.
Okay, sir.
Alright.
Okay, sir.
Ẹ ṣé. Kí ló dé tẹ ní ká má tún send owó sí wọn?
Bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, èmi mo mọ̀ pé èmi mo ní ìdìrànlọ́wọ́ o, àná Ọlọ́run dẹ̀, Ọlọ́run ò ní. Èmi tí mo ń sọ̀rọ̀, mo mọ̀ nǹkan tí mo fi ń sọ̀rọ̀. Kì í ṣe pé èèyàn force mi pé bẹ́ẹ̀ mo sọ pé mo fẹ́ máa lọlé. Mo ti make up mind mi, mo fẹ́ máa lọlé, so mo fẹ́ máa lọlé. Nǹkan tí mo tó fà á tí mo fi sọ pé ká má tí ì send owó, the reason is best known to me.
Ẹ ta ló wá fẹ́ bá yín ṣe?
No, ma.
Mo fẹ́.
No, Joganiya. The reason cannot be best known to you.
Okay, yes, alone.
Nìkan káwọn tó wá fẹ́ help yín má lọ má mọ̀. No.
Exactly.
No.
The reason why tí mo fi sọ, mo ní ibi ìbàyìí tí mo tún wà tòró lẹ́ni tí mo tún bá sọ, ó ní ó lẹ́ni tó ń gbèyàn láti ibi báyìí.
Lọ́bọ̀.
As in tó ń ṣe ń bí báyìí láti bí báyìí sí Nàìjíríà.
Ẹ wá iye
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ bá mi gbé mummy Adéwùnmí.
Mi sọ̀rọ̀
Ẹ bá mi gbé mummy Adéwùnmí. Okay, what's okay, all right, ma.
Ah, kí ló wá ṣẹlẹ̀ ń sìn?
Kò sí nǹkan tó ṣe, mi tí bá sọ, mi tí bá sọ.
Ọlọ́mọ ẹ̀ kò lose opportunity pẹ̀lú nǹkan tó ń dánwò yìí.
Mi ní lose ẹ o, lágbára Ọlọ́run, mi ní lose ẹ o. Ẹ jọ̀ọ́, bọ̀dá Láti, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn, jọ̀ọ́ o.
Òun náà ni ẹni inú máa fowó ara òun ṣe lọ. Ṣé ẹ fẹ́ lọ?
Ẹni mo fẹ́ gbowó lọ́wọ́ yín. Ẹ wò, báwo ni kọ́là yìí ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ẹ ó dọ̀nà.
Ẹ má sẹ́ni owó sí o, ẹ má sẹ́ni owó sí o, kó lọ sílé.
Hello.
Báwo ni kọ́là yìí ṣe ń sọ̀rọ̀ báyìí?
Torí ìfẹ́ sọ̀rọ̀ sílẹ̀, ẹni yẹn kò ready àti lọ́lé.
Ti sọ ẹ̀.
Tó bá ready àti lọ́lé, kí wọ́n jẹ́ kẹ́ ẹ pé ẹni tẹ́ ẹ mọ̀ yẹn, ẹ ti bá sọ̀rọ̀. Tó bá ti ready àti lọ́lé, tó bá ti ready àti lọ́lé, ẹ fún anybody ní owó. Orúkọ yóò ní bàjẹ́.
All right. No, ó tún ti dọ̀rọ̀ ru o. Plan tá à ń bá bọ̀ kọ́ la dé yìí.
Ẹ wo, mi ìdọ̀rọ̀ rú, bọ̀dá Láti, mo mọ nǹkan tí mo ń sọ, mi ìdọ̀rọ̀ rú. Mi ìdọ̀rọ̀ rú, Ọlọ́run ò ní jẹ́ kí.
Hello, Bọ̀dá Láti.
Táwọn àjẹ́ ká mọ̀ bí fún owó tó wá dọ́ àsìkò àti
Bàrà Láti, ẹ má bínú sà.
Oh God.
Ẹ jẹ́ káwọn
Bọ̀dá Láti, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́.
Onílé, ẹ̀yin lẹ máa dá sí ibi tí mo dé yìí, ẹ̀yin ní kẹ́
Ẹ bọ̀dá Láti, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo mọ nǹkan tẹ́ ń sọ, nǹkan tẹ́ ń sọ yé mi dáadáa. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí á gbọ́ látọ̀dọ̀ mummy Adéwùnmí.
Ẹni tó ń kọ pé "I'm not crying again."
Ojo Ganiyat, hold on.
Ọlọ́run
Ojo Ganiyat, hold on.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Nǹkan tẹ́mi rí sọ̀rọ̀ yẹn ni pé bóyá ọ expect kẹ́ kówó yẹ fún wọn. Ṣe understand?
No.
Wọ́n expect kẹ́ kówó yẹ fún wọn. Pásítọ̀ Jógà ní Yàmò sọ. Wọn ò believe pé máa fẹ́ sanwó fún agent. Ṣe wà careful?
All right.
Tó ti yé.
All right. Ó yá, over to you, public.
Hello.
Mummy Adéwùnmí.
Okay.
Yes, ma.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́. Mummy Bírì ni ṣe wà Okay.
Yes, ma.
Onílé, ẹ pẹ̀lẹ́.
Okay, ma.
Yes, ma, ẹ ṣé gan.
Ẹ kújọ́ mẹ́ta mà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Dúpẹ́ mà, better mà, ẹ ṣé gan mà, ẹ ṣeun àná mà.
Mo kí everybody o, ẹ jọ̀ọ́, ẹ má bínú tí n bá dárúkọ àwọn mi lè glasses mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ok, Sister Ojo Ganiya, ṣàlàáfíà lẹ wà? Hello.
Àlàáfíà, àlàáfíà mo wà.
Ok, quick question mo fẹ́ bí yín, ẹ jọ̀ọ́ mà.
Ẹ kúrọ̀lẹ́.
Ṣé ẹ Pẹ̀lẹ́, Ọlọ́run wà pẹ̀lú yín.
Ẹ kúrọ̀lẹ́ mà. Yes ma.
Ṣé ẹ ní mà láti lọ Nàìjíríà gbọ̀ngàn abẹ́kọ̀ ń tàn wá ni? Because ṣẹlẹ̀ mi ti lẹ́ ń wò yà Ẹni sùúrù, I'm a very straightforward person.
Wàláì.
Mi láì kéèyàn parọ́ fún mi. Ṣó ti yé yín? Ṣé ẹ fẹ́ lọ gan àbí kò wù yín lọ? Ká kúkú mọ̀ nǹkan tá a fẹ́ ṣe. The money is not the problem. Ẹ kò sòótọ́ fún wa ni, please. Ẹ jọ̀ọ́, mo fọlọ́mba, ẹ sòótọ́ fún wa. Owó yẹn kọ́ ni problem wa o. Ẹ sòótọ́ fún wa. Ṣẹ gbọ́? Ó yẹ ẹ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Pé èmi mo rìnrìn àjò yìí, èmi mo dé.
Ojo Ganiya answer that question. Yeah.
Mo ń gbọ́ yín. Mo fẹ́ padà lọlé, mo fẹ́ padà lọlé. Mi ni mo decide pé mo fẹ́ padà lọlé. Tó bá jẹ́ pé mo fẹ́ sọ pé torí èmi gan mi lè dúró pé bóyá kí àwọn èèyàn máa sọ̀rọ̀ sí mi sọ̀sọ̀. Èmi náà ti jòkó fúnra ra mi, mo ti ẹ mọ̀ pé tíyàn bá ti sọ̀rọ̀, tẹnu bá pọ̀ jù ní nǹkan, ó gẹ́tà sí bí. Èmi ti ṣetán àti padà lọlé, mo ti ṣetán àti padà lọlé.
All right, ó ti tó, ẹ ti dáhùn bẹ́ẹ̀ yẹn. All right, ẹ jẹ́ second question.
Ẹni tó ń kọ, ẹni tó ń kọ nínú comment section yẹn pé mi ì sunkún mọ́, pé mi ì sunkún.
Ojo Ganiya, Ṣé fẹ́ kí n drop yín sí comment section?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ ṣá, kò sí wàhálà.
Ẹni sùúrù. Kí wá ní
Mr. Fẹ́mi, ẹ hold on, ẹ rí pé wọ́n ṣì ń sọ̀rọ̀ lọ́wọ́ náà.
Kí ni reason tẹ́ sọ pé ẹ fẹ́ kán kó fún agent yẹn? Kí ni reason yẹn náà? Why tẹ́ ṣe fẹ́ kán kó fún
Ibi báyìí, nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ yẹn, ibi báyìí ni mo wà, kò yé yín. Agent yẹn mi ì mọ̀ rí àjọ ibi báyìí kì í ṣe mi.
Ẹ má worry pé ẹ mọ̀rí àbẹ́ ẹ mọ̀rí, àwa la fẹ́ kówó fún.
Ẹ dúró, ẹ mo mọ̀ ibi báyìí tí mo wà yìí, mi wá kò dàbí pé mo mọ̀ pé mi ì mọ̀ anybody ibi báyìí, but ìgbà tí tá a fi sọ, nígbà tí mo fi sọ pé mo ti make up mind mi pé mo máa padà lọ, mo ṣáà fi lọ ìyàn kan, ó ní òkè pé òun á bá mi find out bí mo máa ṣe kúrò àti bí mo máa ṣe lọ lékè mi ìfẹ́ gbà.
Bàtà tí gbogbo wa ti náà fẹ́ ṣe fún ẹ free láì ṣe attention tí ló ní.
Ẹ lálàtẹ̀ ní sùúrù.
O nídìí èèyàn ibi tó bá hun public lọ́n lè jí lọ́n lè bá
Bọ́dá Láti, ẹ jẹ́ kó dáhùn question yẹn bí mọ̀mí Adéṣídà ṣe bí yẹn náà, ẹ má bínú sà. Ẹ jẹ́ kó dáhùn ẹ̀ bí wọ́n ṣe bí yẹn.
Ẹ sílẹ̀ fún wa, ẹ sílẹ̀ fún wa.
Ẹ jẹ́ mute, ẹ jẹ́ mute.
Ọjọ́ Gàníyà, let me tell you something.
Now.
Tẹ́ bá kówó yẹn fún yín, tẹ́ bá lọ Nàìjíríà, bó bá jẹ́ ìtìlẹ̀ lọ anywhere tẹ́ bá lọ, I promise you, I will get you there. I'm telling you.
I'm not going anywhere. See, ẹ wo.
No, ṣe pé Ẹni mi kì í sọ lórí kíní báyìí, but I just want to tell you pé
Ẹ ní sùúrù kẹ́ gbọ́ nǹkan tó ń sọ náà náà.
Àwọn ò ń ṣe ọ̀dẹ̀ bíbá yìí nípa náà ní ìdòwò yẹn náà, but ojú ló máa ń rójú ṣàánú tó ti yẹ yín mà.
Mo ń gbọ́ yín mà.
Àdẹ̀fẹ́fẹ́ wá bá platform wa jẹ́ ẹni sùúrù.
Mọ́mì. Mọ́mì.
Wọ́n ní kẹ́ ní sùúrù kẹ́ gbọ́ nǹkan tó ń sọ náà, kí ló ń ṣe Òjó Gàníyà báyìí? Màá drop yín o.
Kẹ́ jẹ́wọ́ fún wa. Ṣé pé kò wù yín lọ ni a máa kó yẹn fún yín, àti dá nìyẹn. So kò sí kẹta fẹ́ ṣe bó ẹ kò dé sọ pé ẹ fẹ́ kọ́kọ́ fún ẹni tá fẹ́ kówó fún, no, because nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe nìyẹn. Sọ pé fẹ́ lọ Nàìjíríà, they were going to sponsor it to Nigeria. Tẹ́ bá dẹ̀ dé Nàìjíríà, a ní a máa fún yín lówó business àti sọ tẹ́lẹ̀. So ẹ̀yin ní ká wá sọ ẹ̀kẹ́ ẹ̀ máa sọ kọ́tẹ́ fẹ́ ṣe fún wa.
Mo
So àdẹ̀ sọ kọ́tẹ́ kọ́tẹ́ fẹ́ ṣe nìyẹn, and we are going to stand on that. Ṣẹ gbọ́? Ẹ má bínú.
Mo fẹ́ lọlé, mo fẹ́ lọlé. Mo fẹ́ lọlé, mi padà lọ sí anywhere, mo fẹ́ lọlé ni.
Ok, tẹ́ bá fẹ́ Ẹ so kò sí problem mọ́ ni, ẹ ká kó fẹ́ ta fẹ́ kówó fún.
Mọ́mí Adéhùn, ẹ bá ń béèrè lọ́wọ́ wọn, ṣọ́ fẹ́ ká gbé àwọn délé láyọ̀ àtàlàáfíà? Àwa ń bí ká gbé yín délé, bìkọ́ tó bá yẹ pé ibi náà ti fẹ́ lọ, fẹ́ lọ́lé, ibi la ti máa process everything publicly, la máa ṣe everything.
Ṣe gbọ́ nǹkan tó ń sọ bẹ́ẹ̀, àǹtí Gàníyà? Ṣe fẹ́ Ẹ fẹ́ ká gbé yín délé, ẹ fọwọ́ sí i?
Mo fẹ́. Bẹ́ẹ̀.
Ẹ wò ó, bóyá ẹ máa bá bọ̀dá láti àdéhùn mi ìfẹ́ kẹ́ bá bọ̀dá láti sọ̀rọ̀ lẹ́yìn. Ẹ sọ mind yín, ṣe fẹ́ lọ Nàìjíríà?
Mi ò lè sọ̀rọ̀ lẹ́yìn o.
Hello.
Ṣe fẹ́ lọ Nàìjíríà?
Mummy Adéwùnmí, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ sáré shifting nìkan kan díẹ̀, ẹ má bínú, ẹ káàsán gbogbo.
Ẹ má bínú, hold on. She was here before you, Femi, please. Hold on. All right, Leo, continue.
Okay.
Please, everybody, let's power tap.
Ẹ káàsán gbogbo lé, olórí ẹbí, ẹ káàsán sà.
Káàsán mà.
Aṣọ tẹ fi gbé wa pọ̀ sẹ́yìn kò ní ya lọ́nà, kò ní tú onílé. Báwo lára yín? Ẹ pẹ̀lẹ́ sà. Sister Ojo Ganiyat, one thing tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé gbogbo àwọn tó ń contribute owó yìí, àwọn náà ní family.
Tó yẹ pé àwọn family wọn náà kan, one or two people, wọ́n ń demand àwọn nǹkan kan tí wọ́n ti lọ meet up to their demand, but because of the love, the care they have, everybody have for you, lọ́ fi ń dá owó yìí pé kẹ́ fi délé safety. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? So mi ò rò bóyá ó yẹ kẹ́ máa dispose the way you will get back home or not. Now everybody have a good plan for you pé tẹ́ bá délé ní pé wọ́n á tún establish yín, onílé tún fara wọn sílẹ̀ pé okay, àwọn máa bá yín guide, àwọn máa ṣe àwọn guideline kankan fún yín. I think you should be appreciative for that. Now àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí tí olórí ẹbí pè yìí, from this platform ni wọ́n ti introduce wọn sí olórí ẹbí, and the person that introduced that person is a responsible one tí ó yẹ pé kò ní fẹ́ fún wa ní nǹkan tí ò dáa. So mi rò bóyá ẹni yẹn, tí ẹni yẹn ò bá dáa, irú ẹni tó introduce woman yẹn sí onílé kò ní introduce woman yẹn sí onílé. Wọ́n tún wá fún yín ní assurance pé for the time being tẹ́ máa fi padà, you can stay in an apartment láti dúró fún that 3 weeks láti padà sí Nàìjíríà. I don't think this is too much. If you have anything in mind to say, I love what Mommy Adewumi is answering you. If you have anything in mind tí ò please yín, open up and say it out.
Ẹ hold on.
The only thing I am seeing in you is that you are not really focused. That is it. That is what I'm saying, that you are not really focused. So if you have anything láti sọ, just say it out. If tó bá yẹ pé ẹ fẹ́ gbàbẹ̀ lọ sí Italy yẹn lẹ ṣe ń sọ pé no, ṣebí tí yín ni kẹ́ ṣáà ti dé Nàìjíríà safety, ẹ kẹ́ ti dé in a good health àti kínní. So I don't really see if tó bá yẹ pé àwọn ẹni ò dá ni, olórí ẹbí ò ní intervene sí. That is my submission. Thank you very much. Ẹ má bínú tó bá yẹ pé ọ̀rọ̀ tí mo sọ ó bí inú, ẹ má bínú.
Thank you, Leo.